لبيك اللهم لبيك.
Bẹ́ẹ̀ lọ àjì nìrọ̀rùn, òmùra lílọ nídẹ̀ra. Aliudu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Bẹ́ẹ̀ lọ àjì nìrọ̀rùn, òmùra lílọ nídẹ̀ra. Aliudu International Travel and Tours ní kẹ́ bá lọ.
Kò sí èméjì Àmọ̀kẹ́, ó dá mi lójú gedegbe wá ṣiṣẹ́ àjìlá ṣe pé hospitality wọ́n dúró. Accommodation wọ́n jẹ́ bàbá, ticketing and reservation, consultancy services, destination advice pẹ̀lú tourism iṣẹ́ wọn ní group tours arrangement. Mo fẹ́ lọ àjì pẹ̀lú múra wa, wọn ni mo mọ̀ tó lè bá lọ.
Máa bọ̀ ní Al Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Lut Road, Sùúrùlérè, Lagos. Telephone 08035124441 tàbí 08023963632. Ọ́fíìsì wọn tó wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Al Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Agbada ńlá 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 ló yẹ lọ́balọ́ba táyé orílẹ̀ òun jẹrẹjẹ jẹrẹjẹ ló yẹ lọ́wọ́ lọ́wọ́ ayé ọlọ́ba rẹ̀. Ètò àbùkù lọ́wọ́ bá nìkan ayé orílẹ̀ òun jẹrẹjẹ jẹrẹjẹ ló yẹ lọ́wọ́ lọ́wọ́ ayé ọlọ́ba rẹ̀. Bàbá kò lóye náà. Bàbá kò lóye náà kò bá lóye jẹ. Bàbá kò lóye náà ooo. Bàbá kò lóye náà kò bá lóye jẹ. Látọ̀ tí ìfàyọ̀ òṣèlú dúpẹ́ ó ti fàyọ̀ èyí tí táyé bá ń táyé téèyàn bá ń lè yàn títí lọ́wọ́ sí i. Táyé bá ń táyé téèyàn bá ń lè yàn títí lọ́wọ́ sí i. Agbá ti fàyọ̀ mí òṣùpá sáré orúkọ wọn kábíyèsí mi náà ooo aláìmọ́ mi náà. Ààrẹ kí wọ́n ní kábíyèsí ooo onígbọ́lọ́jọ náà rẹ̀ ooo àwọn òṣùpá sáré ooo fújì mákẹ́tọ̀ mi agbẹ́ ti fáyọ̀ mi ó dà agbẹ́ ti fáyọ̀ mi ooo kábíyèsí ooo èmi kábíyèsí ooo agbẹ́ ti fáyọ̀ mi ooo èmi ọmọ sàáìdì Àgbẹ̀ ti báyọ̀ ẹ̀ẹ̀kan lóòlóòlò. Èyí ò fọ́ ní sí kábíyèsí o.